Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Let's pray.
Happy
In Jesus' name.
Amen.
In Jesus' name.
Amen.
Happy birthday to you.
Jesus.
Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Everything you put your hand go work. Your name go open doors.
Amen.
You self go be a boss. Oh.
Amen. Amen.
Amen.
Amen.
Your children go make you proud. Oh.
Amen.
Bad people no go pull you down. Oh.
Amen.
One day you go run this town. Oh.
Amen. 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 Amen.
Your children go make you proud. Oh.
Amen.
Bad people no go pull you down. Oh.
Amen.
One day you go run this town. Oh.
Amen. Amen.
Amen. Amen.
Amen.
Great men go honor you.
Amen.
Strangers go favor you.
Amen.
Good news go follow you.
Amen.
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 Your life no go end in shame.
Amen.
Your business go bring you gain.
Amen.
If you believe it, say amen.
Amen. Amen.
Amen.
Amen. Amen.
Everything you put your hands Your name go open doors.
go work.
Amen.
You self you go be a boss.
Amen. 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 Amen.
Amen. Happy birthday, boss. Many more awesome years. Many more fruitful years.
Thank you so much.
May this be your best year yet.
Amen.
Your project, God will send you help. God bless you, sir.
Amen.
Happy birthday. Happy birthday. Many more, many more. Clap for him now. God bless you. God bless you. Ah, God bless you. Where's the chairman? Give me five.
This one, okay.
Ah.
Thank you so much. Kò sẹ́ni tó mọ̀ wàláì. Mi ò sọ fún anybody. Ṣé anybody mọ̀? Kò sẹ́ni. Because mo mọ̀ pé if I tell anybody, èmi àti kò sí anybody tó mọ̀.
Somehow, yeah. Where did I drop my phone? Okay, I think I left it there.
Bẹ́ẹ̀ náà ni mo tó bá ìwọ kitchen tó mo ṣe rántí pé mo ní Chikola ò tí ní ìmọ̀ báyìí. Gbogbo wọn ò mọ̀. In fact, mo ní kí anybody má lọ sínú kitchen yẹn. Thank you to me. God bless you.
Thank you very much. Nice to meet you all. Say bye to me now.
Say bye bye.
The guy is catching his own group. God bless you. Many more years.
Àrẹ̀mọ èèyàn ló sọ mí kò lókè ẹ̀rọ. Àwọn bàbá tó yìí kì í ní ẹgbẹ́ lórí àwọn rere ilé àdìbọ̀rọ̀ ọba àgbáyé. Àkùnrin ọjọ́ mi èmi mo bọ́ dúpẹ́. Ọ̀sọ̀dún ni mo lọ ṣe tẹ̀lé ìdókòwò ọmọ tàbí ní wúrà rẹ̀ lóró. Àbọ̀ ewu tọrọ àdàgbà kó sùn gbèsè. Ìyá alágẹ̀mọ ẹ̀kú máa jèsì. Àgbàdo onísàlẹ̀ ìjẹ̀bẹ̀ ọdún láyé. Wà á pẹ́ láyé lágbára òdòdó ọba ìgbà yàrá wúrà ìjọ.
Owó bàbá bàbá tèmi bàbá bàbá rẹ̀ ó ti ṣọdún èyí wá ṣe tẹ̀lé. Akọ́láwọlé yìí pọ̀ ní kẹ́kọ̀ọ́ rẹ̀ tí ìgbà ọmọ ọlọ́mọ lórí. Orí ìwọ tó ṣọdún èyí wá ṣe tẹ̀lé sí. Òní tètè kú, òní tètè kú, mo lójú ọ̀la lójú rẹ̀ àjàjà ìbọ̀rọ̀ nígbà yà.
Yé akọ́láwọlé òní àmọ́ rí.
Èmi lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Mo ti ń ṣe kájọ pàdé ọjọ́ pẹ́. Mo débọ̀ lónìí, mo kò lè ṣe èmi Ajísọ́lá ọmọ irú ẹgbẹ́ ọmọ ẹ̀rí àbájẹ́ ọ̀gá àkọ́lá wọlé ikú nílé jẹ́ wọn ò ní nígbà kankan lágbára tó mọ̀ bá. Wà á gbogbo bí olúgbogbo tí í gbó. Wà á gbó bí olúgbogbo tí gbó. Wà á gbó bí àgbàkan àgbàkan. Tó fọmọ kú sóde ọ̀rọ̀ òkú yọ nílé òkú yọ nílé. Kò sí bọ́ ṣe lè pẹ́ láyé tó. Mo náà ní màsàrè ọmọ lágbára ọlọ́mọ bá ìrajà láwùrà ẹ̀fọ́.
Akọ́láwọlé o. Orí ìwọ tó ṣọdún èyí wá ṣe tẹ̀mí sí. Òṣèlú bá sọ pé kò kú kò kú. Akọ́láwọlé sọ fún wọn pé kì í lẹ́sẹ̀ bọ̀ ọjà. Ìwọ ni ó ṣòro olúwa rẹ̀. Àjẹ́ tó bá sọ pé kò kú kò kú. Akọ́láwọlé sọ pé kì í lẹ́sẹ̀ bọ̀ ọjà. Ìwọ ni ó ṣòro olúwa rẹ̀. Àpáàdì ní síwájú fọ̀nà. Iná ni ó síwájú ẹni tí ó kẹ̀wọ̀n. Ọ̀tá yàrá kíkà jáde káàdì.
Lẹ́ni o, Akọ́láwọlé o, máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi dáadáa. Wọ́n ní ẹ̀fọ́ ọmọdé, èdìdí ọmọ òye, ẹ̀fún kan kì í máa yé, ènìyàn gbọ́dọ̀ nílẹ̀, àgbẹ̀ta nínú oníṣẹ́ náà kò gbọ́dọ̀ jẹ́ mọ́ mi, ọ̀rọ̀ ọ̀rọ̀ òkùnkùn mọ́ ìmọ̀ olùkọ́dọ̀ ọlọ́run, inú bíbí, òbí sẹ́rọ̀ wọn, ẹ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀lẹ́rọ̀, orí adẹ́kù, àbíwá pẹ̀lẹ́, òun ló fi jáde rán, orí bá dé olóko, níjọba ní oko, ẹ̀rọ àbọ̀ọ̀nù, níjọba ẹ̀rọ àpọ̀, igi kọ̀pẹ̀, ọmọ aráyé, wọ́n péjọ ṣàánú rẹ̀.
Ọmọ Ọlọ́run tó yìí tèmi ní òkú mẹ́sàn nílé bàbá rẹ̀. Bàbá ilé mi dé o. Owó bàbá tèmi tọ́pẹ́. Ògbó mẹ́jùkùn ògbó ṣèyí. Ìlú tá a ti jìyà. Ìlú ọ̀hún láti ìjọba ká tó fẹ́ kọ́ yẹ̀kẹ́lẹ́ ilé àdìsọ́lá òkú.
Akọ́láwọlé o. Ṣọgbọ́n kan ṣe wí ní àbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.